Látòkè òkun pẹ̀lú Adéwálé Dàda.
Orúkọ mi ni Johnson Oyeniyi, ọmọ ọ̀sán ìtọ́lá, òdì olórí ọ̀dọ́ of Istanbul, Turkey.
Ọmọ bo ni yín ní Nàìjíríà?
Ọmọ Ọ̀yọ́ State ni mí o, but Mushin làdúgbò mi. Ibi tó ti blend mi gangan ni.
Àtìgbà wo lẹ ti wà nílùú Turkey? Kí ni ìrírí yín látìgbà tí ẹ ti dé Turkey?
Ọlọ́run dá sí mi lọ́pọ̀lọpọ̀ látìgbà tí mo ti dé ìlú yìí, ọdún kẹrin lélẹ̀. Every day, every week, every month, every year, testimony upon testimony, from glory to glory. Alihamdulilayi, glory be to God. Mo dúpẹ́ fọlọ́.
Ìjọ tẹ kọ́kọ́ bọ́lẹ̀ nínú plane, kí ni ó wà lọ́kàn yín nígbà tẹ wá débí? Kí ni ìrírí àkọ́kọ́ tẹ lè rò wípé ó ṣẹlẹ̀ sí yín?
Láti ọjọ́ àkọ́kọ́ tí mo ti débì, Ọlọ́run dá sí mi lọ́pọ̀lọpọ̀. And mo pàdé èèyàn gidi. Ọlọ́run fi mí sáàárín àwọn èèyàn gidi tó jẹ́ wípé wọn ò jẹ́ kí n ráre, wọn ò dẹ̀ jẹ́ kí ojú tì mí.
Àmọ̀ràn wo lẹ ní fún àwọn tí wọ́n ń wò wá ńlé tó jẹ́ pé ohun àwọn náà lọ́kàn láti travel, àti àmọ̀ràn wo lẹ ní fún àwọn ìjọba ní Nàìjíríà?
Àmọ̀ràn tí mo ní fún àwọn ẹ̀gbọ́n mi, màámi, àbúrò mi, àwọn ọ̀rẹ́ mi táwọn náà lérò, táwọn náà gbìyànjú, tó ń tiraka láti travel, òun ni wípé kán má wà discourage, kán dẹ̀ má wà related, but kọ́kọ́ gbẹ́kẹ̀lé Ọlọ́run. With God there is nothing that is not possible. Àmọ́ tí wọ́n á ní fáwọn ìjọba ni pé, ah, ìjọba wa, in fact, ìjọba wa ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe lọ́pọ̀lọpọ̀, because iná ò lọ rí, omi ò lọ rí, íńtánẹ́ẹ̀tì ò lọ rí. Àwọn basic amenities tó yẹ pé àwọn èèyàn nílò lójoojúmọ́, ó wà available fún wọn, tó yẹ pé wọn ò lack anything. Tí àwọn ìjọba wa ní Nàìjíríà náà bá lè ṣerú nǹkan báyìí, especially iná, omi àti íńtánẹ́ẹ̀tì tó bá wà available nígbàkigbà, lóòrèkóòrè, in fact, á máyé dẹrùn fún àwọn ará wa nílùú. Mo fẹ́ kí àwọn ọ̀rẹ́ mi tájọ lọ sí LASPOTECH, mo fẹ́ kí àwọn àbúrò mi tájọ wà ní Mushin, mo fẹ́ kí àwọn èèyàn mi ní Kọ̀tún, níjẹ̀gùn, níjàgẹmọ, Ìjẹ̀dòdò, Abárànjẹ, Nísọlọ̀.
Ìsọlọ̀.
Orúkọ yín?
Orúkọ mi ni Azeez Ìbàrẹ̀, ọmọ ìlú Abẹ́òkúta.
Agboolé wo ní Abẹ́òkúta?
Agboolé Ìtòkú. Ìtòkú lábẹ́òkúta. Ìtòkú, bàbá mi Ìgbórè, ìyá mi Ìtòkú. Ṣùgbọ́n mo dàgbà sí ìlú Èkó. Mo gbé ní Ìkẹjà, mo tún gbé ní Agége. Láti Agége ni mo gbà wá sí ìlú Turkey. Mo dẹ̀ ti wà ń bí sìn ọjọ́ ta díẹ̀. Bọ́ nígbà tá a dé ìlú yìí, kò easy, ṣùgbọ́n a dúpẹ́ fọ́lọ́run lọ́jọ́ tèmi torí pé a fi ìlú wa sílẹ̀ pé ká lè wá ìtẹ̀síwájú fún ìgbésí ayé wa. Ló mú wa kúrò nílùú wa. A kúrò nílùú wa kò ní ìpè aṣọ lẹ́nu, à ń rántí ilé nígbàkigbà. A dẹ̀ ń ṣe dáadáa torí pé tá a bá ṣe ohun tí ò dáa, àti bà orúkọ ìlú wa jẹ́. À ń ṣe dáadáa, àwọn èèyàn ń rí wa, wọ́n ń rí wa pé ọmọ Nàìjíríà ni wá. A dúpẹ́ fọ́lọ́run lọ́jọ́ tèmi níbi tí ó gbé wa délé. A dẹ̀ mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, ó sì ń gbé wa lọ báyìí. Ibi tí a wá wà yìí ni wọ́n ń pè ní Gateways Restaurant, tó jẹ́ pé kò sí nǹkan tẹ́ fẹ́ nílùú Áfíríkà tí ń ṣe oúnjẹ ìbílẹ̀ wa tẹ́lẹ̀. Àmàlà dúdú wà, ẹ̀bà wà, sẹ̀mó wà, gbogbo nǹkan pátá ló wà. Kódà pọ̀nmọ́ kíká ó wà tó mú ta dáadáa, ẹja kíká ó wà. Ní gbogbo nǹkan tẹ́ bá fẹ́ tí í ṣe tilẹ̀ Yorùbá wa, ó wà Gateways. Ọ̀dọ̀ wa ní Istanbul la wà yìí, tó.
Tó jẹ́ pé wọ́n ń pe Istanbul lójú Èkó. Ẹni tó bá wà ní Istanbul ní Turkey, òun ló wà lẹ́kọ̀ọ́. So, ojú Èkó la wà. Istanbul ní ọ̀dọ̀ wa wà. Gateway Restaurant is one of the best restaurants nílẹ̀ Turkey tá wà. Ẹ ṣé, àdúpẹ́ o.
Ta ni ẹ fẹ́ kí nílé?
Ah, mo kí ìyá mi, mo lè kí bàbá mi. Bí mo ṣe máa kí wọn yìí, ó fẹ́ máa yọ mí lójú mi torí mo ti rí wọn tipẹ́. Iṣẹ́ ajé ó sọmọ nù bí òkú, ṣùgbọ́n mi ò gbàgbé wọn nígbà kọ̀ọ̀kan, àti bàbá mi àti ìyá mi àtàwọn àbúrò mi àti ìyàwó mi àtàwọn ọmọ mi àti gbogbo ọmọ ọ̀rẹ́ mi pátápátá. Mo kí gbogbo wọn pé ojú àtúntún rárí ní ayọ̀ àtàlàáfíà.
Àmọ̀ràn wo lẹ ní fún àwọn tí ó wùn lọ́kàn láti wá sílùú Turkey àti àwọn ìjọba wa?
Àmọ̀ràn tí mo ní fún àwọn tó wù lọ́kàn ni pé kò sí 50% ọmọ Nàìjíríà ń sìn. Tẹ bá béèrè lọ́wọ́ wọn pé ṣé wọ́n fẹ́ travel, wọ́n á sọ fún yín pé wọ́n fẹ́ travel. Kò sẹ́ni tó fẹ́ dúró Nàìjíríà. Àmọ̀ràn tí mo máa gba everybody ni pé kọ́kọ́ wádìí ara ẹ̀ kó tó ṣe ohun gbogbo. Ẹlòmíín wà, ìrìn àjò kò ń ṣe ọ̀nà ẹ̀, ṣùgbọ́n torí pé ọ̀rẹ́ mi rìnrìn àjò, èmi náà fẹ́ rìnrìn àjò. Nítorí ẹ bá ń bẹ̀, wọ́n lè má bá ń bẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kí oníkálukú wá mọ̀ nǹkan kan wípé ìkúrò nílùú èèyàn bọ́ sí ìlú ibòmíì, á kọ́kọ́ gbà ẹ́ lásìkò kan kó o tó dúró dáadáa. Àsìkò yẹn lèèyàn mọ̀, ó lè jìyà ọdún 1, ó lè jìyà ọdún 2 kó tó di pé ọgbọ́n ṣẹ̀ máa gain fit ara ẹ̀. Tó bá mọ̀ kó fẹ́ fi lé sílẹ̀, kó fẹ́ lọ ìlú ibòmíì, gbáradì dáadáa o. Jẹ́ ẹni tí ò kì í ṣe ọ̀lẹ, kò dẹ̀ jẹ́ ẹni tó ń ṣòótọ́. Òótọ́ ó múyàn lékè gbogbo nǹkan ní gbogbo ìgbésí ayé. Ìlú wa tí í ṣe ìlú Nàìjíríà, màá gbà wọ́n nímọ̀ràn tí wọ́n bá lè ṣe ètò bí ìlú Turkey ṣe ń ṣe ètò. Gbogbo nǹkan nígbà pátápátá ló létò. Ibi tí wọ́n ń lò, hospital wọn, ètò ni. Gbogbo nǹkan wọn pátápátá ló létò. Kí àwọn ìjọba wa kí wọ́n jọ, kí wọ́n ṣe gbogbo ẹ̀ létò létò, kí wọ́n rántí wípé ọ̀la fún àwọn ọmọ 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 wọn ni. Tó bá ti ba ìní jẹ́, báwo lọ́la ṣe fẹ́ rí? Ìlú Turkey táwa wà yìí, tá a jókòó tọkàn wa balẹ̀ lénìí, nítorí pé àwọn ṣètò ìlú wọn dáadáa la ṣe kúrò ńbẹ̀, la ṣe wá sí, la ṣe kúrò Nàìjíríà, la ṣe wá sí. Tí ìlú tiwa náà bá lè dà, á inú mi á dùn táwọn èèyàn náà bá lè máa sá kúrò ìlú wọn bọ́ sí ìlú tiwa náà. Ṣùgbọ́n mo gbàdúrà fún ìlú Nàìjíríà pé pẹ̀lú ògo Ọlọ́run, àdébi táwọn láyà tàlàáfíà.
Látòkè òkun pẹ̀lú Adéwálé Dàda.